Hallelujah. I want to appreciate you for watching this program since the first day till now. And by the grace of God, this is the last day. This is the last Sunday. I mean the fifth Sunday of grace. And I believe you've been blessed. The grace of the Lord will work with your life as from now. And every aspect of your life will receive divine transformation. If you understand grace, you always cry for grace. But because you've watched this program, you will enjoy the grace of God. As in, you will not stress yourself before you achieve greater things. The grace of the Lord will be sufficient for your life in Jesus' name. Our God is faithful. Let us appreciate Him today for what He has done. Àwọn nǹkan tó ti ṣe, àwọn nǹkan tó ti ṣe. Our God is faithful. Our God is faithful. Great is thy faithfulness. If you know the hymn, join us to sing. Oh Lord, my Father, oh, there is no shadow of turning with thee. Oh, thou changest not, thy compassion they fail not. As thou hast been, thou forever will be. Great, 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 great is thy faithfulness. Great is thy faithfulness. Ọlọ́run olótìtọ́, morning by morning, new mercies I see. All I have needed, thy hands has provided. Great is thy faithfulness, Lord, unto me. Torí nígbà tí a wo ayé àwa, a wo ayé wa láti bẹ̀rẹ̀ títí dàkókò yìí, we see that great is your faithfulness. A wo ayé wa láti ìgbà tí ìyá wa ti lóyún wa. Your grace and mercy has been preserving our lives, oh God. Àìmọye ìrìn àjò tí a ti rìn bíi pé kí a ti dànù lójú ọ̀tá, bí ká jáde ká má padà wọlé mọ́, bí ká ti ya wèrè, bí ká jókòó sínú ilé má gbúròó ìta. But great is your faithfulness towards us, Lord. Great is thy faithfulness, Lord, unto me. Nítorí ènìyàn ìbá ti gbé mi mì o, bí kò ṣe wá, Ọlọ́run tó lágbára. Ayé ìbá, ayé ìbá ti gbé mi mì o, God. Ṣebí ẹ̀mí tó bá wà láyé ló ronú nǹkan tó fẹ́ dà lọ́la, ẹni tó ti kú ńkọ́? Ìrìn àjò tó rìn tó padà dé láyọ̀ lẹ́lòmíì rìn tó dá gbọ́mọ̀gbọ́. Ẹlòmíì wọ́n ṣì ń wá títí tòní, ibi tó sọnù sí kò sẹ́ni tó mọ̀. You have reasons to appreciate God for fighting your battles for you. Ọlọ́run tó lẹ́mí mi o. Òṣùbà rẹ̀, òṣùbà, òṣùbà, òṣùbà wá. Ọlọ́run tó lẹ́mí mi o. Òṣùbà lọ́wọ́, òṣùbà lọ́wọ́, òṣùbà lọ́wọ́. Ọba adákẹ́dájọ́, ọba olùdáàbò mi, mo gbé ìbà fún ọ o. Ó, mo forí balẹ̀. Mo gbé ìbà fún ọ. Mo forí balẹ̀. Ọlọ́run wa, aláàánú wa, ọba tí ò fi wá sílẹ̀ fún ìyà jẹ o. Ọba tí ò jẹ́ kó rí fún wa bí ọ̀tá ṣe fẹ́. Aláàánú tó tọ́jú wa lọ́sàn-án lóru. Nígbà tá a sùn, ó jà fún wa, ó fún wa ní ìṣẹ́gun. Nígbà tá a rìn, ó ṣọ̀nà fún wa. Ah. Ọlọ́run tó lágbára o. Òṣùbà rẹ̀, ìwọ ló ní gbogbo agbára, ìwọ ló ní gbogbo agbára. Ọlọ́run tó lágbára o. Ọlọ́run tó jagun ayé fún wa o. Òṣùbà rere, òṣùbà rere. Ọlọ́run tó fún wa lálàáfíà, tó fún wa ní jíjẹ, tó fún wa ní mímu. Father, we've come to say thank you for the great things you've done in our lives. A gbé òṣùbà fún ọ nírọ̀lẹ́ yìí. We are bringing our worship to you this evening. You deserve our praise. Anywhere you are watching from, begin to wave your hands to the Lord. Wherever you are watching from, wave your hands, wave your hands, wave your hands. Father, we are grateful to you. You are the unlimited God. Hey, Ọlọ́run tí a kò lè dá dúró. Ọlọ́run tí ò ní gbèǹdéke, the unlimited God, the unstoppable God, the God that is fighting our battles, the God that is fighting for us. We give you all the glory, Lord. Thank you. No man can see the end of your glory. No man can know the end of your power.
Our worship. Mo ní àwa láti wá gbé ọ̀gá nítorí ìwọ nìkan ló tọ́ sí. All the glory belongs to you. All the power belongs to you. All the glory, all the power, ìwọ ló ní wọ́n. From the depths of our heart, we say thank you. Fún jíjẹ mímu, we say thank you. Fún lílọ bíbọ̀, we say thank you. Fún gbogbo tá a rí gbà, we say thank you. Ní pápá ọ̀nà, we say thank you. Fún sísùn, fún jíjí, we say thank you. Fún oore ọ̀fẹ́ tá a rí gbà, we say thank you. Oh. Torí lójó mo rí jẹ Jésù.
Látọ̀dọ̀ rẹ wá.
Gbogbo bó ṣe ń rí jẹ tó ń rí mu. Máa rántí pé àwọn kan wọ́n wá kán jẹrú ẹ̀ wọ́n ò rí. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni. I want you to see what God has done for you so that you can appreciate him better. Ayé ò tiẹ̀ mọ́nu yàrá kó má bẹ̀rẹ̀ pé kí ni wọ́n ṣe ń ta. Ìwọ̀nba ilé tó ń rí jẹ, ọ̀pọ̀lọpọ̀ ń wá kiri, ọ̀pọ̀lọpọ̀ ń tọrọ kiri. Ẹlòmíràn kì í ṣe pé kò nílé tó yẹ kó wà, kì í ṣe pé kò níbi tó fine tó yẹ kó wà. Ṣùgbọ́n àkóbá àdábá ó gbé wọn lọ́nú ẹ̀wọ̀n títí dé ní wọ́n wà lẹ́wọ̀n gbére. But you can see that our God is good. Ó ṣe gbogbo ẹ̀ fún wa lásìkò ara ànúgbà. O lè má sí níbi tó fẹ́ wà, ṣùgbọ́n dúpẹ́ níbi tó dé lọ́wọ́lọ́wọ́, máa yan Ọlọ́run lógo. Lọ́jọ́ mo rí jẹ yé.
Látọ̀dọ̀ rẹ wá.
Ah, ọjọ́ mo rí mu ẹ̀. Bá a ṣe ń lọ, bá a ṣe ń bọ̀ lójoojúmọ́ bàbá.
Látọ̀dọ̀ rẹ wá.
Ní sísùn ní jíjí Ọlọ́run ọ̀run o.
Látọ̀dọ̀ rẹ wá.
Ó, Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o, àmín o. Lord, we will never be ungrateful. Ah, láyéláyé àníyá láìmoore. Torí ẹni tí kò bá moore kò lè dúpẹ́ oore. Bàbá èmi moore, mo wá dúpẹ́ oore. Oore sísùn, oore jíjí, oore lílọ, oore bíbọ̀, oore jíjẹ, oore mímu, mo dúpẹ́ o. Ah, bàbá èmi moore, mo wá dúpẹ́ oore. Oh, bàbá èmi moore, mo wá dúpẹ́ oore, mo wá dúpẹ́ oore. Àwọn mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, bàbá èmi mọ̀rẹ́. Mo mọ̀rẹ́ o, mo mọ̀rẹ́ o, ẹ mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́.
Grateful to you. Aláàánú wa tí ò fi wá sílẹ̀. Olórí ọ̀fẹ́ tó pọ̀ jùlọ ṣeun. Ọ̀pá bídà sọ́bi dire lé wa lórí. Ọ̀pá bídà sọ́bi dayọ̀ lé wa lórí. It is your grace we are enjoying upon our lives. And it is by your grace we are not consumed. There is none like you. Kò sẹ́ni tó dàbí rẹ, bàbá o. Kò sẹ́ni tó dàbí rẹ. We will not be ungrateful to you torí ó dára sí wa. Mo ní ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o, kò sí o. Mo kàn ṣáà rò ó, mo rò ó títí. A lè rí ẹ̀dá ènìyàn tá máa tọ́jú èèyàn bí eléyìí tí ò ti ní sùn. Ọpẹ́lọpẹ́ Jésù láyé wa, ọpẹ́lọpẹ́ àánú rẹ̀ o. Ta ló dàbí rẹ̀ láyé àtọ̀run? Kò sí o, kò sí o, tani, tani, tani o. Kò sí, kò sí, kò sí, kò sí. Kò sí, kò sí, kò sí o, kò sí o, sí o. Ask me who is Jesus, and I will tell you the things he's done for me. Ask me why I love him, and I will tell you how much he loved me when I've not met him at all. Òun ló wá mi rí. Ó pè mí jáde láti inú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Ó wẹ̀ mí láwẹ̀ tó fọ̀ mí láwẹ̀ mọ́. Mo sì mọ́. Iyebíye ìràpadà. Ó ta ni o? There is none like you. None like you, none like you, Lord. Kò sí, kò sí o. Ẹ ta ló dàbí Jésù? Kò sí, sí o. If we continue to praise our Father from now till tomorrow, He deserves more than that. Father, we worship you. Thank you for watching from the first Sunday till now. But don't forget the great message we keep telling you. And it's about your soul. Your soul is very precious to God. Very, very precious. Always remember, this world is for a while. And there is nothing you are aiming at, you are trying to become. Though they are all okay, they are good. But one day you will drop them. One day you will leave them. You will not look back. You will not remember them again. And that is why it's very, very important. You always have this in mind, that there will be great jubilation in heaven. How will it be? How beautiful will it be if you and I can make it there? And that's why the Lord is sending this message to you where you are today. Don't worry about anything you are passing through. Bring everything at the feet of Christ. He will give you the solution. But this world is limited. Don't because of the little time you want to spend in this world and waste your eternity. Don't waste your eternity. You only have two destinations. So that you end up in heaven or you end up in hell. Jesus loves you. Regardless of anything you might have done, come back to him. His arms are wide opened, waiting for you.
Bá ṣe ń yin Ọlọ́run láyé, báwo ni yóò ṣe dùn tó? Bá ṣe ń yin Ọlọ́run láyé, ká tún dọ̀run ká tún gbéga. Bá ṣe ń yin Ọlọ́run láyé, ká tún dọ̀run ká tún yìn. Bá ṣe ń yin Ọlọ́run láyé, ká tún dọ̀run ká tún gbéga. Pẹ̀lú àwọn áńgẹ́lì nílé wa lókè, pẹ̀lú àwọn áńgẹ́lì. How will it be? Báwo ni yóò ṣe tó? Tá bá lè gbórí délé, to be joy at the marriage supper of the Lamb. Ọ̀run dùn jayé lọ, bàbá mú mi délé. Ọ̀run dùn jayé lọ, bàbá mú mi délé. No matter what you are passing through, Jesus has the solution. Kò sóhun tó bá máa lè là kọjá. God has the solution. Do not allow your challenges take you off the track. Má ṣe jẹ́ kó tó là kọjá mú ọ pàdánù ilé. Di Jésù mú, kò ní jẹ́ kúlẹ̀ rárá o. Ilé ayé fúngbà díẹ̀ ni. Ṣùgbọ́n yẹra fẹ́ṣẹ̀ o, kò lè bá Jésù wọlé. How will it be? Báwo ni yóò ṣe ọ̀rọ̀ dùn? Tàbá lè délé, tàbá lè délé, tàbá lè yọrí ìrìn àjò wá síbi aláyọ̀ láti dùn tó. Ọ̀rọ̀ dùn jayé lọ, ọdún ọdún. Ọ̀run dùn jayé lọ. Ọ̀run dùn jayé lọ ṣùgbọ́n ikú ló pín ìrìn àjò ẹ̀dá láyé. Kò sí bá ṣe pẹ́ tó láyé, lọ́jọ́ kan a ó lọ sinmi. Torí gbogbo kìràkìtà ẹ̀dá láyé asán ni. Má gbàgbé, ayé tí kò bá ní Jésù òfo ni. Bàbá mú mi délé. Once again, thank you for watching. God bless you. Be very grateful.